Ẹ̀yin olólùfẹ́ Kí lẹ rí sí i, ẹ bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́ lónìí. Inú mi dùn gidi gangan gangan gidi. Kí ló wá ń gẹṣin nínú mi báyìí tí ò kọsẹ̀? Èní yìí gangan gangan ló pé ọdún 3 tí mo ti ń ṣe ètò Kí lẹ rí sí i lórí ìtàkùn Nuwa Media lórí ayélujára. Ẹ̀rí pé ó tó ká dúpẹ́, ó tó ká yọ̀, ó tó ká dunnú. Òun ló mú mi wá lónìí láti sọ fún gbogbo yín wípé ẹ ṣeun tẹ́ ẹ̀ ń fẹ́ràn mi, tẹ́ ẹ̀ ń tẹ̀lé ètò mi, tẹ́ ẹ̀ máa ń pè mí síbi iṣẹ́ lóríṣiríṣi, gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe nílé iṣẹ́ Nuwa Media, pàápàá fún ètò Kí lẹ rí sí i. Lónìí, fún ètò Kí lẹ rí sí ní ọdún 3, apanupọ̀ nílé iṣẹ́ Nuwa Media láti fún ẹnì kọ̀ọ̀kan lórí ìtàkùn kọ̀ọ̀kan tí a wà ní 3 gig worth of data fún wọn láti, torí àwa náà mọ̀ wípé kò dẹrùn púpọ̀, ojoojúmọ́ lẹ̀ ń ra data torí pé kẹ́ lè gbádùn ètò Kí lẹ rí sí i. Òun ló jẹ́ kí àwa náà panu pọ̀ láti sọ wípé ẹ ṣé nípa fífi data 3 gig ta àwọn olólùfẹ́ Kí lẹ rí sí lọ́rẹ. A máa mú ẹnìkan lórí Facebook, a máa mú ẹnìkan lórí Instagram, a máa mú ẹnìkan lórí TikTok, a máa mú ẹnìkan lórí Threads, a dẹ̀ máa mú ẹnìkan lórí YouTube. Ó já sí wípé èèyàn márùn-ún la fẹ́ fi 3 gig data la fẹ́ fi ta lọ́rẹ fún ti ayẹyẹ ọdún 3 tí a bẹ̀rẹ̀ ètò Kí lẹ rí sí lórí ìtàkùn Nuwa Media. A kàn máa mú ẹnìkan nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn wa, olólùfẹ́ wa gbogbo tí ẹ máa fi nọ́mbà yín ránṣẹ́. Bí ẹ ṣe máa ṣe nìyí: ẹ lọ sí abẹ́ fọ́nrán yìí tí mo fi ń hàn wá yìí, kí ẹ lọ dá sí àbí kẹ́ ẹ comment nọ́mbà yín, kí ẹ dẹ̀ wá fi #Kílẹ̀rísí is 3, Kí lẹ rí sí is 3 ní hashtag tí ẹ máa fi sí abẹ́ nọ́mbà yín pẹ̀lú network tí ó jẹ́. Ṣáà ti mọ gbogbo àwọn network orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ ń lò. Ẹ fi nọ́mbà yín àti network yín kẹ́ fi ṣe ìdáhùn sí abẹ́ fọ́nrán yìí. Inú mi dùn gan o láti ta wá lọ́rẹ. Gbogbo wa la máa máa láyọ̀, àlàáfíà. Bí mo ṣe máa ń gbà ládùúrà ní gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló máa máa bá kálukú wa. Tẹ́ bá dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́ sí i, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, torí ó wù mí lórí ètò Kí lẹ rí sí wípé nítorí Kí lẹ rí sí, mo wọ ilé ìwòsàn, mo sì dá sí bí àwọn aláìsàn ṣe máa ní àlàáfíà nípa fífi owó ta wọ́n lọ́rẹ. À ń retí kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ bá wa dá sí i. Fún ìdásí yín nípa ti owó, ẹ̀yin ẹ tẹ̀ sínú àpò ìṣúná wa tó wà lórí ẹ̀rọ yín. A máa máa ríra wa láyọ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n kó má dàbí ẹni pé mi ò sọ Kí lẹ rí sí fún yín lónìí, ohun tẹ́ ẹ bá rí sí náà, ẹ lè fi ṣọwọ́ sí wa. Ẹnìkan mà ní wọ́n bá kó o mọ́ rógà, ó mu tí yóò ní ló bá lọ jókòó sáàárín àwọn ọmọ tìbí. Nígbà táwọn agbófinró dé, ló bá gba pọ̀ mọ́ àwọn rógà, ló bá dé àgọ́ ọlọ́pàá. Nígbà wọ́n sì ní kó wá gba béèlì gbogbo ènìyàn, wọ́n ní kó máa bọ̀ kí wọ́n wá fowó gba béèlì wọn. Wọ́n gba béèlì àwọn tó kù, ló bá mú owó tiẹ̀ náà sílẹ̀ lórí bàtàkù ni wọn ò bá rí béèlì tiẹ̀ gbà. Owó wà nílé, àwọn ọlọ́pàá láwọn ò mú sílẹ̀. Tèmi ó ti wálé náà, ṣùgbọ́n agbogbo àdúgbò ló fi ń ṣe yẹ, torí tó bá ń pe ọ̀ọ́mú. Ẹ wò ó, a máa máa ríra láyọ̀. Ẹ ṣáà tètè ṣe tibẹ̀ yẹn, torí pé tó bá ti di aago 6 nírọ̀lẹ́ èní, a ò gba kí ẹnikẹ́ni kí ó dá sí wọn. Tẹ́ ẹ bá dẹ̀ dá sí lẹ́yìn aago 6 ǹwẹ́, a máa dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n a ò ní kà yín mọ́ àwọn tí ó yege láti gba ẹ̀bùn 3 gig data. Èmi ni olólùfẹ́ yín ní tòótọ́, Aródú Òjìgọ̀bì, ọmọ wọn lówó òdùrú, ọmọ àwọ̀ òṣùlé, ọmọ bá a rí jẹ, ọmọ bàbá kan omi tútù ti jó ni fàìfàì. Kílẹ̀ rí sí kì í pọ́dún 3 gìgì gẹ̀gẹ̀.
Nuwa Media.